Up national progress, up TWAN progress. Ọ̀rọ̀ mi ò pọ̀. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Goliath. Now, mo ń ṣe fídíò látijọ́ yìí. Àwọn èèyàn wò pé mo ní ẹ̀tanú fún Goliath. Mo ò ní ẹ̀tanú fún Goliath náà. Mi ì fẹ́ ìyàwó ẹ̀, òun náà dẹ̀ fẹ́ ìyàwó mi, ní ẹ̀tanú fún ni. Ṣùgbọ́n kí ló mú Goliath tó fi ń lékú sí mi? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n kàn rí pé mo kàn ṣe fídíò lórí Facebook, wọ́n máa rí fídíò mi lórí Twitter, TikTok, wọn ò mọ ìdí tí mo fi ń ṣe gbogbo fídíò yẹn. Ẹlòmíì ò mọ kúnlẹ̀kúnlẹ̀ ọ̀rọ̀. Mọ̀ kí tẹ́lẹ̀ máa mọ kúnlẹ̀kúnlẹ̀ ọ̀rọ̀, ẹlòmíì ò ní fẹ́ comment pé à irọ́, bóyá ẹ̀tanú ni bọ̀bọ́ yìí ṣe. Ọ̀rọ̀ ẹ̀tanú kọ́ leléyìí o. Nǹkan tó ṣẹlẹ̀ sí life mi personally ni. Now, number one, ìwọ olú ọmọ yìí, o gba branch mi, Goliath, o gba branch mi, o gba unit mi, o tún gba mọ́tò nídìí mi, Lexus RS 330 tí mò ń lò, o tún ní káwọn ọlọ́pàá wá gbà nídìí mi. Over 2 years báyìí sí, wọn ò dá mọ́tò yẹn padà fún mi. Ọjọ́ táwọn ọlọ́pàá máa lé mi mú, ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ọlọ́pàá tí wọ́n lé mi láì ṣe pé mo ṣe kankan, tí mo manage àti escape ọjọ́ yẹn. Àwọn ọlọ́pàá lé mi náà, mo fi mọ́tò yẹn lẹ̀, mo sá lọ. Ẹlẹ́kẹta tó máa lé mi lọ́ fi lé mi mú, táwọn ọlọ́pàá fi mú mi. Ọpẹ́lọpẹ́ pé mo ń ṣe video call pẹ̀lú ìyàwó mi àtàwọn ọmọ mi ìgbà tí mo ń drive lọ. Mo dẹ̀ gbá àwọn èèyàn sínú mọ́tò. Àwọn tí mo sọ yìí, àwọn ọmọ Ọ̀túnba Baskẹ́nì tó ń talẹ̀ lábúlẹ̀gbà, ọmọ bíbí inú ẹ̀ pẹ̀lú àwọn bíi mẹ́rin kan wà nínú mọ́tò mi tó fi lé mi mú lọ́jọ́, táwọn ọlọ́pàá fi lé mi mú lọ́jọ́ yẹn. Èmi náà ṣe video call pẹ̀lú ìyàwó àtọmọ mi ni, táwọn ọlọ́pàá yẹn fi mú mi, tó fi gba àkúrà mi. Ọ̀pọ̀lọpọ̀ Sego àti ìjàmbá tó wá gbà mí lẹ́nu. Ọlọ́run ló mọ roadmap tó ti tó yà sílẹ̀ fún mi lálẹ́jọ́ yẹn. Tí n bá sí video call tí mo ṣe sọ fún ìyàwó mi pé máa wojú àwọn tó wá mú mi o, in case tí nǹkan bá ṣẹlẹ̀ sí mi o, wojú àwọn tó wá mú mi o, in case tí nǹkan bá ṣẹlẹ̀ sí mi o. Ṣá mọ roadmap tó yà fún mi ni? Mi ò mọ roadmap tó yà fún mi. Kí ni mo gbà lọ́wọ́ ẹ lórí ọ̀rọ̀ union, national union lájọ́ ṣe yìí? Ó wá ní Ọlọ́run ní dé sí ẹ, Ọlọ́run gbọ́dọ̀ dé sí ẹ náà. Ó gbọ́dọ̀ rí ìbínú Ọlọ́run. Now, àwọn àtàwọn àlọ́ yìí ti jàmbá. Àwọn bíi branch chairman bíi 15 ó gba iṣẹ́ lọ́wọ́ branch chairman bíi 15 lọ́wọ́ gbogbo wa. Governor tún pè ẹ́, governor tún pè ẹ́ pé kó lọ dáṣẹ́ sí ìjàmbá padà. Governor pè ẹ́ lẹ́ẹ̀mẹrin, ò dá governor lóhùn. Governor pè ẹ́ lẹ́ẹ̀mẹrin pé kó lọ dáṣẹ́ sí ìjàmbá padà, ò dá governor lóhùn. Governor tún pè ẹ́ pé àwọn tó wà lábẹ́ sí ìjàmbá lọ dáṣẹ́ wọn padà, which is I'm part of them. Ò dáṣẹ́ wa padà. Àwa 15 dè ní for over 2 years. Kí la ṣe fún ẹ? Ìgbà tó wà ní state chairman, òun fara ní gbogbo wa. Ò jẹ́ ká gbádùn. A tọrọ jẹ náà. A tọrọ jẹ, a tún fresh. Nǹkan tó yẹ kí n tan ìmọ́lẹ̀ sọ̀rọ̀ yìí ojú pé ẹlòmíì máa wò pé mo jáde mo ṣe fídíò. Mi ò jáde kọ́, mi ò kọ́ dédé jáde wá ṣe fídíò ni o. Mo jáde torí pé nǹkan tó wà nínú mi lèmi sọ síta. Mọ́tò mi ṣì wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá di bí mo ṣe jókòó yìí, mo ṣe ń bá yín sọ̀rọ̀. Lexus mi ṣì wà ńbẹ̀ tí ìwọ Goliath tó ní kó gbà lọ́wọ́ mi tó ti release fún mi dè ní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn jábà tó padà ra mọ́tò mi fún mi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bíi Siro tó padà mọ bí mọ́tò mo ṣe padà jẹ́ tó lo mọ́tò. Àwọn bíi Jpron, àwọn tọ́ba tó padà mọ bí mo lo mọ́tò àtàwọn Sego tó padà mọ bí mo ṣe padà lo mọ́tò mi. Goliath, mo parọ́ mọ́ ẹ̀sìn, mọ́tò mi ṣì wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá dín sí dìbà ìjọ sọ̀rọ̀ yìí. Wà ní kó má, wà ní òní rí ìbínú Ọlọ́run, gbọ́dọ̀ rí ìbínú Ọlọ́run. Ọlọ́run gbọ́dọ̀ bínú sí ẹni náà. Káwá kó lórí yẹn, àwọn bàbá BOT of TWAN, àwọn bàbá tó ti wọ 75, 80, 70 years. Gbogbo àwọn bàbá yẹn, BOT TWAN, ó lé àwọn bàbá yẹn dànù. Ó jẹ́ káwọn bàbá yẹn kọ́ exist nínú iṣẹ́ TWAN, iṣẹ́ tó dálé àwọn bàbá tó ní ẹgbẹ́. Àwọn BOT ọlọ́kadà, the same thing náà. Ó gbaṣẹ́ lọ́wọ́ àwọn bàbá BOT ọlọ́kadà, ó jẹ́ kọ́ exist. Àwọn bàbá jẹ́ pé former state chairman wa, Alhaji Tajudeen Agbede, ó manage àwọn bàbá yẹn fún 8 years. Ó manage àwọn bàbá yẹn fún 8 years. Òun ni wọ́n lè manage fún 4 years. Bàbá Àgbẹ̀dẹ lọ́mọ bọ́n ṣe ń tọ́jú àwọn bàbá yẹn.
Tó hàn ní ṣùúrì táwọn bàbá bá dé, bàbá ìgbẹ̀dẹ̀ máa ní bàbá má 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 mọ́. Bá jẹ́ pé ìwọ Gòláyátì ò ní bàbá mọ́ ló ṣe mọ bó ṣe lè tọ́jú bàbá ní bàbá. Kò sá kó ṣì ní bàbá, wà mọ bó ṣe máa ń tọ́jú bàbá ní bàbá. Olú gbogbo àwọn bàbá yẹn dànù. Ìwọ nìkan ló dá ṣe ìjọba ẹ̀. O kọ́ àwọn kan láti Òṣòdì, o kọ́ wọn lọ sí local government míì. Àwọn tó ní voters card, tó bá lásìkò election dé, kọ́ ní kọ́ dìbò sí, wọn ò lè dìbò ní àdúgbò yẹn. O kó wọn lọ sí àdúgbò yẹn, àwọn alágbára àdúgbò yẹn, o bench wọn, o fence wọn. O kọ́ àwọn yẹn láti ibì kan, àwọn tó máa kọ́ lè dẹ́ láàmú lóṣòdì, tó máa bẹ̀rẹ̀ tó wọn lọ́wọ́ ẹ lóṣòdì, ó wá kó wọn kó ń bẹ, ó wá kó wọn sínú àdúgbò aládùúgbò, wá pín wọn káàkiri. Àwọn ọmọ tó ní voters card. Tó bá dé election dé nsìn, ó yá gbogbo àkàlọ̀ dìbò, ibo ló fẹ́ dìbò sí? Àwọn alágbára àdúgbò yẹn tó ń jẹ́ ká àdúgbò wọn máa dùn, ó wá bench wọn. Àwọn tó ní voters card tó lè dìbò. Ìwọ ló fẹ́ sọ pé ìwọ ló jẹ́ ká aṣíwájú lose Òṣòdì àtọ̀pọ̀lọpọ̀ local government ní Lagos State yìí, ìwọ Goliath, mo fẹ́ sọ pé ìwọ ló fà á. You are the cause because of your greediness. You are too greedy. O fẹ́ jẹ́ bí, o fẹ́ jẹun, ìwọ ló fẹ́ control gbogbo ẹ̀. Ọ̀rọ̀ tí mo sọ yìí, wèrè tó wà ní France yẹn, Legacy, ìwọ gangan, ìwọ òṣì Legacy yẹn, mo fẹ́ kó jáde kó lọ bèèrè lọ́wọ́ ọ̀gá ẹ̀ dáadáa. Ní kó ọ̀gá ẹ̀ wá kó fún ẹ ní information kí ìwọ kó wá padà kó wá debunk ọ̀rọ̀ tí mo sọ yìí pé kò rí bẹ́ẹ̀ àbó rí bẹ́ẹ̀. Àdùkẹ́ Gold àbí kí ló ń pè ìwọ tó ń sábẹ́ káńtà tẹ́lẹ̀ wá tó dé Èkó, ìwọ obìnrin òṣì, ìwọ obìnrin aṣẹ́wó káàkiri, ìwọ tó ń ṣe aṣẹ́wó yẹn, ìwọ obìnrin, ìwọ tó ń sọ pé aṣọ dúró lára Zaria, ọ̀gá ẹ̀ aṣọ dúró lára rẹ̀, ṣé o mọ̀ pé Ọlọ́run ti ba ayé ọ̀gá ẹ̀ jẹ́ ni? Ìwọ lórúkọ wèrè tó wà léjìgbò yìí, Màláíkà, ìwọ jáde, ìwọ sọ̀rọ̀, kò tẹ̀ sọ̀rọ̀ lẹ́nu sí ìwọ Màláíkà, ìwọ Màláíkà. Mo fẹ́ já sí ọkàn lé ní Màláíkà. Ṣé o rántí pé gbogbo last month, last 2 months, gbogbo ọ̀rọ̀ tí Goliath bá sọ, gbogbo ẹ̀ ló wá sọ́dọ̀ Istijaba tó wá sọ? Àbí mo parọ́? Tó bá kí mo parọ́, jáde kó debunk ọ̀rọ̀ tí mo sọ pé irọ́ ni mo pa, pé o wá sọ́dọ̀ Istijaba wá mú information Goliath wá sọ́dọ̀ Istijaba. Ìwọ Màláíkà, mo fẹ́ kó jáde kó debunk ọ̀rọ̀ tí mo sọ yìí. You suffered a lot of people. You suffered a lot of people. Ṣé àwọn tó ti kú ní ẹgbẹ́ yìí la fẹ́ sọ ni? Tó yẹ pé true ẹ ní kú wọn fi wá. Because kí ni ẹlòmíì ò ní kó lọ yáwó wá, wà fún branch chairman, ẹ tó yá 10 million, ẹ tó gbogbo ẹ ló gbà, ó fún wọn. Bó ní gbèsè ṣe ń wọ̀ wọn bí kíní, ẹlòmíì BP ló pa ẹlòmíì, BP ló pa ẹlòmíì, ẹlòmíì ní BP tó fi kú. Tó yẹ pé tó bá ní irọ́ ni, tó bá ní kí irọ́ ni, mo sì ní bàbá rẹ pé bàbá Aríbidésí ńkọ́ tó jẹ́ branch chairman ní Kọ́lá onímọ́tò. Bàbá Aríbidésí, ikú tó pa bàbá yẹn nìyẹn. Tẹ́yìn gbọ́dọ̀ mọ̀, bàbá yẹn, ẹ̀ fún bàbá yẹn iṣẹ́, ìwà ní bàbá yẹn lọ yá 5 million, ẹ tún gbà, wọ́n tún yáwó, ẹ tún gbà. Ìwọ kò láti gbowó lọ bàbá yẹn, ìrònú yẹn ló padà pa bàbá yẹn náà. Àwọn bẹ́ẹ̀ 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 tẹ gbaṣẹ́ lọ́wọ́ wọn. Goliath, kò yẹ kó ronú pé o fẹ́ jẹ́ nǹkan kan nínú union yìí mọ́ pẹ̀lú ìwà ìkà tó ti wù, ìwà èmi nìkan, èmi nìkan àfẹ́mi tó ti wù. Kò yẹ kó, Ọlọ́run ló dé sí ẹ̀. Bó ṣe wà yìí, jẹ́ ń gbẹ lámọ̀ràn kan, ó yẹ kó wówó kan, kó lọ síbi irú Mẹ́kà yẹn, kó lọ Mẹ́kà, kó lọ lò bí ọdún kan bẹ́ẹ̀, kó máa fi ṣàdúrà, kó máa fi gbàdúrà sí ayé ẹ̀. Bóyá, bóyá ni o, mi confirm iṣẹ́ Ọlọ́run, bóyá Ọlọ́run bá lè dáríjì ẹ pẹ̀lú ìwà ìkà tó ti wù sílẹ̀. This man is too wicked now. Mo fẹ́ káwọn èèyàn wò, kọ́ gbọ́rọ̀ yìí, kọ́ wá wò bóyá ọ̀rọ̀ yìí o, ẹni yìí ò mọ̀ ń parọ́ mọ́ ẹ. Àwọn ẹlòmíì máa wá pé àbọ̀bọ̀ yìí sọ̀rọ̀ sọ̀rọ̀. Nǹkan tó ń bí mi nínú mò ń sọ síta ni. Ó fi ìyà jẹ wá gan ni now. Mọ́tò mi, dè ní ìdí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yìí, mọ́tò yìí, mọ́tò mi is still under their custody. Mi tí wọ́n ti gbé mọ́tò mi fún mi lórí iṣẹ́ union láì ṣe pé mo pààyàn, láì ṣe pé gbàbọ̀ lọ́wọ́ mi. Kí la wá ń work? Ó dẹ̀ ní kí ìwọ kan má rí ìbínú, o gbọ́dọ̀ rí ìbínú Ọlọ́run náà. Ọlọ́run gbọ́dọ̀ dé sí ẹ náà. Ìwọ Legacy, lọ bá ọ̀gá ẹ kó lọ confirm ọ̀rọ̀ tí mo sọ yìí. Ìwọ Àdùkẹ́ Gold yẹn, àṣùṣì mámọ̀ yẹn, lọ bá ọ̀gá ẹ kó béèrè ní kó sọ story ọ̀rọ̀ tí mo sọ yìí, kó sọ pé irọ́ ni, kẹ́ jáde kẹ́ debunk ọ̀rọ̀ tí mo sọ yìí.